Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Olówó láyé mọ̀, ilé ìjọsìn Olúwa lèyí sì ti bẹ̀rẹ̀ ọjọ́ pẹ́. Bó o lẹ́sìn, bó o lówó lọ́wọ́, ọmọ aráyé á rí ẹ bí ẹni ó sì ilé ayé wá. Ó lójú ohun tán lè bá ẹ sọ. Kò sì sírúfẹ́ àmọ̀ràn tẹ́ni tí ò lówó lè mú wá láwùjọ adòtú bá ń tẹ́. Ẹni ó lówó lọ́wọ́ la mọ̀ láwùjọ, ọmọ aráyé kì í tẹ́ nísẹ́gbẹ́ ní àdánwò. 20 ọdún ló fi jọ́sìn, 30 ọdún rèé tó palẹ̀ ìjọsìn jẹ́ kó kọ́ta ìlówó lọ́wọ́. Bọ́mọ yahoo yahoo forí èèyàn gúnṣẹ́ kó gbówó wọlé Olúwa níná ni. Bá a rẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́ tó gbówó káwọn alàgbà mọ́lé, wọ́n lè torí Olúwa rẹ̀ gun pẹpẹ lọ láti lọ ṣètò àdúrà. Olúwa o, àá ti wá ṣèyí sí o, tó wá yẹ ká wá torí ohun tá a fẹ́ jẹ ká wá gbàgbé iṣẹ́ Elédùmarè bí? Gbogbo ohun tí Bíbélì àti Àlùkùrán ti ní ò dáa, tówó bá dé ohun gbogbo ló dáa lójú àwọn adarí tiwa. Àwọn àlùfáà kan tiẹ̀ wà tí wọ́n lè bá ní sọ odidi Àlùkùrán kalẹ̀ láì bìkítà. Iṣẹ́ ibi tẹ́ni ó bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ gbé lọ́wọ́ wọn alólùwà ní dáríjì ni wọ́n á gbè sẹ́yìn òsìkà. Ọ̀pọ̀ àwọn aláàfáà tí sónídọ̀tí wọ́n torí owó àwọn àfáà tọ́lọ́run yàn lójú tẹ́. Wọ́n kóra wọn jọ, wọ́n ń gbàdúrà kíkankíkan fẹ́ni tíṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́. Ẹgbọ́n náà, kí ni ká ti perú wọn? Mummy of Lagos, ìyẹn kún wà níwájú àga oore dẹdẹ ó kàn dúdú. Ẹgbọ́n náà, ṣéyà wa ni wọ́n fẹ́ pe Mummy of Lagos níwájú Ọlọ́run bí bàbá wa sì ni mo ní kò yé èèyàn. Àyẹ̀ má ṣe jẹ́ ó yà yín lẹ́nu. Àwọn àfáà ìrọ̀lẹ́ ayé, àfáà wálé àṣírí, wọ́n pọ̀ lọ nígboro àgbáyé. Mẹ́nu mọ́ni níwájú wọn bí wọ́n rẹ́ni ó podidi ọmọ níwájú wọn, wọn adákẹ́ fẹ́mi. Ìwà ìlójútì ìyẹn ti jẹ́ kí wọ́n ó gbàgbé ìlérí Olúwa àti ìjìyà fún gbogbo ẹni tó bá ṣàṣemáṣe níwájú Ọlọ́run àlá.
Bẹ́ẹ̀ ni o, àwọn amúnibúni ẹran ìbíyẹ. Ohun tó tiẹ̀ wá bani lójú jẹ́ nínú ìjókòó ọ̀ràn tí wọ́n lọ jókòó ni pé wọ́n tún bẹ̀rẹ̀ àdúrà ìsọnù wọn pẹ̀lú àwùsùbíláì mínà sí tààrọ̀ jim. Can you imagine? Kọlọ́run kò gbà tí fún wọn táwọn àáfàá wálé àṣírí àwọn ti fún lọ́rùn. Àfi kọlọ́run ó ṣàánú wa. Gbogbo ẹni tá à ń rí bí ẹni Ọlọ́run kọ́ lẹni Ọlọ́run tí wọ́n bá ti rówó wọn á bẹ̀sìn jẹ́.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀pọ̀ nínú àwọn àfáà wa, àfáà àgbàlódé, púpọ̀ nínú wọn lolúwa ti padà lẹ́yìn wọn tipẹ́tipẹ́, lolúwa ti gbójú nínú ayé wọn torí iṣẹ́ aburú tí wọ́n yàn láàyò, iṣẹ́ aburú tí wọ́n gbé lọ́wọ́ lolúwa ṣe dẹ́yẹ sí wọn. Ẹ̀rí ọkàn kan ò sí fún wọn. Tí wọ́n bá ti rí àláàtì ohun tí wọ́n mọ̀ tán bẹ́ẹ̀, ayé ni rọ́mọ ọ̀run kì í ṣègbè òṣìkà. Àjànàkú, àwa mọ̀ wọ́n, a mọ àwọn òjíṣẹ́ Ọlọ́run alààyè tí ò torí owó gbaṣẹ́ Olúwa. Ẹ worú àkókò tí wọ́n láǹfààní wọlé ti Mummy of Lagos. Gbogbo ìgbà yẹn ni wọ́n bá sọ̀rọ̀ Olúwa tó gidi, wọ́n á sì jẹ́ kó mọ ìjìyà tó rọ̀ mọ́ ohun tó gbé lọ́wọ́ tí fi ń ṣàṣemáṣe. Wọ́n á jẹ́ kó mọ̀ jẹ̀yà tí ń bẹ nínú Àlùkùrán pé kọkùnrin ó ṣe bí obìnrin tàbí kóbìnrin ṣe bí ọkùnrin. Wọ́n á fira wọn ṣàwòkọ́ṣe gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbà bí ẹ̀sìn. Àmọ́ ṣá o, arẹ́bípa ló pọ̀ nínú yín. Bèbá rí oníṣẹ́ Olúwa tí gbogbo ayé ń wò gẹ́gẹ́ bí ògo àgbáyé. Ẹ gbọ́rọ̀kọ̀rọ̀ tó tẹnu ẹyẹrú wọn jáde. Ẹni tá a rí bí aṣíwájú rere nínú ẹ̀sìn Islam, ẹ gbọ́ ohun tí bàbá wí. Sówó tẹ́ ẹ wá gbà lọ́wọ́ Idris Òkúnnẹ́yẹ láti gbà yẹn ẹ̀ tí ì ná tán níbí. Ẹ̀yin àtọlọ́run sálẹ̀ lẹ́jọ́ o. Lọ́jọ́ tẹ́ ẹ bá fojú kànábì, ẹnu ó kọ kísà yìí ó kọ̀ròyìn.
Bobrisky dà? Ṣẹ́ẹ́rì, èmi ò ní pè é ní Bobrisky lẹ́nìí. Idris lèmi á pè ẹ́. Bobrisky ó yá, máa bọ̀, ó ti bọ̀, kò ní wá kẹ́ ẹ kò mẹ́ni tí ń pè. Èmi lèmi ń pè, yóò wá. Òun náà ní ń bọ̀ pẹ̀lú sójà rẹ̀ o. Ẹ̀jú wa kò ní wá bọ̀, ẹ fún lọ́nà fún ẹjọ́ lọ adó ọkọ̀ á sẹ́gbẹ̀ẹ́ kan mẹ́ o.
Àlùkìyámọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Ó dé tán.
Ee bàbá.
Ntí òye àwọn èèyàn nú ọ̀rọ̀ rẹ̀ pọ̀. Ntí òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú ọ̀rọ̀ rẹ̀ ó pọ̀ gan. Ọmọ ọlọ́mọ ń tajà ní o. Òye àwọn èèyàn ó ń tajà ní. Ṣùgbọ́n Ọlọ́run ó ṣàánú wa.
Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí bá ń pèrè lóníṣẹ́ Olúwa tí ò bá ti ní sákàpà tó ti ń ṣe, olè ni wọ́n, olórí burúkú ni wọ́n pẹ̀lú. Àwọn gan làbòsí kan tí ń bẹ nínú iṣẹ́ Olúwa. Wọn kọ́wọ́ lọ́wọ́, wọn kẹsẹ̀ lẹ́sẹ̀, wọ́n ń gbàdúrà kan àbòsí. Ọlọ́run ò mọ̀ yín rí o, ẹ jẹ púpọ̀ nínú ìyà. Àjànàkú mo níṣẹ́ ti wá rí ìdí abájọ táwọn ọmọ Haúsá Fúlàní tí wọ́n fi ń sọ pé àwọn gangan ló ní ẹ̀sìn Islam, ń ṣe làwọn ọmọ Yorùbá ń yájú. Ẹrú kan ní múni búgba ẹrú àwọn àfáà járàbùkà tí wọ́n gbéṣẹ́ owó lárugẹ juṣẹ́ Olúwa lọ. Àwọn làmúnibúni ẹran ìbíyẹ tí wọ́n ń jẹ́ káwọn ẹni tí ò tó nǹkan pera wọn lé wa lórí láwọn olórí ibú ẹgbẹ́ alátẹnujẹ. Kò sì síbi tówó wà táwọn ẹbí lè dé àfáà wọ̀nyí wọn kì í dé. Láwọn ẹgbẹ́kẹ́gbẹ́ lẹ́gbẹ́ tí ń tanra wọn jẹ tán láwọn ń tan Ọlọ́run àlá.
Àṣé lóòótọ́ ni orí ibú ń bẹ nínú àtẹnujẹ. Ọlọ́run mà kú sùúrù o. Wọ́n tún sóò fèsì wọn, wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ìyá náà jókòó gún gẹ́gẹ́, ó wà sórí, ó wà sọ́rùn. Àmọ́ bá ìyá là á pè ní àbí bàbá. Wọ́n ń tẹ́wọ́ àdúrà, wọ́n ń bá a wọ álúà káì. Ọlọ́run mà kú sùúrù o. Ìdájọ́ mọ̀ ń bẹ, ìdájọ́ ń bọ̀ o lórí gbogbo ẹ̀yin àáfàá jàràbùkà tẹ̀ ń torí owó ba àwọn àáfàá Ọlọ́run lójú jẹ́. Ìdájọ́ yín ò ní pẹ́ dé.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi. Ìran tàwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Àgbọn olóko Sani mi, bàbá tí sojú alábòsí kàṣàkàṣà.